Yóò dì wọ́n mú. Gbogbo àwọn olóyè, màmá mi àti bàbá mi, gbogbo èèyàn pátápátá, mo mọ rírì yín. Ẹ kú iṣẹ́ ààtò ìlú, yóò máa ju yín ṣe, kò ní dàrú. Mo gbàdúrà, ogun àrùkù wọlé rùkú jáde kò ní jẹ́ ìpín yín. Ayọ̀ Ọlọ́run yóò gbé yín ró. Ẹ ṣé sà, ẹ ṣé mà, ẹ kú ìfẹ́. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù lẹ́ẹ̀kan sí i. Ìtẹ́ bá wí ni pé o ṣé o. Orin kan ni ó jẹ́ kí n mọ̀ pé ó ṣe láwìí. Ó wí pé ó ṣoore mẹ́lẹ̀ gbàgbé o bàbá, ó ṣoore mẹ́lẹ̀ gbàgbé fún oore tó ṣe látàárọ̀ di àkókò yìí. Ẹ wí pé ó ṣé o. Oh God, ẹ wí pé ó ṣé o. Amen. Lórí yín títí ayé, Olúwa Ọlọ́run gbogbo àgbáyé yóò mọ̀ ní orúkọ Jésù Olúwa wa. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú wa ní àná gẹ́gẹ́ bí a ti fún mi ní àti ọ̀dọ̀ bá mi. Ẹnìkan ní ta ni bá mi? Jésù ni láti ọ̀dọ̀ mi. Wípé yóò ṣàánú fún wa torí olódodo ni. Ẹ gbọ́ ilé ìkẹ́mu dání, gbogbo tí ò bá ní ṣe kò ní sọ. Bọ̀tẹ́ máa gbọ́ gbogbo tó bá sọ, ó ti ṣe kó tó sọ. Ìfihàn rẹ̀ ló kù. Ìfihàn fún wa gẹ́gẹ́ bí ẹni tó rà àánú gbà lórúkọ Jésù. Ìfìdímúlẹ̀ àánú láyé yín lónìí kó bẹ̀rẹ̀ sí ní farahàn ní orúkọ Jésù Olúwa wa. Mo ń bẹ ní abẹ́ rẹ̀ náà. Ní abẹ́ rẹ̀ ni a ti fi fún mi lónìí wípé yóò dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Ẹ wípé àmín, àmín. Ẹ já gbàdúrà. Orúkọ Jésù. Olúwa Ọlọ́run aláàánú, a gbé yín ga, ẹ gba ọpẹ́ wa. Torí tí ẹ jẹ́ olóòótọ́, ẹ gba ìyìn wa. Torí pé ẹ pọ̀ ní àánú nítòótọ́, ògo ni fún orúkọ yín. Ayérayé, ògo ni fún orúkọ yín. Ọlọ́run májẹ̀mú, ògo ni fún orúkọ yín. A béèrè fún iná pé kó la ìlú Ọ̀ra àtòkè àti ìsàlẹ̀ àti àárín gbùngbùn Ọ̀ra kọjá báyìí. Kí iná ẹ̀mí mímọ́ kó ṣe pípẹ́ ní ilẹ̀ yìí, kí ilẹ̀ yìí kó lè di òmìnira pátápátá, àti pé gbogbo ayé ọkàn tó ń bẹ níbí àtàwọn tó ń gbọ́ mi ní àyíká àti àyídá, kí iná látòkè wá kó la àgọ́ ara wa kọjá, kó la ayé wa kọjá, kí ayé wa kó lè gbà túnṣe. Jésù ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run alààyè, á lọ nínú ọ̀rọ̀ yín, ẹ bá wa sọ̀rọ̀. Orí ọ̀fẹ́ yíyé, gbígbọ́, gbígbà, mímúlò, Olúwa fi fún wa. Sátánì wọnú ìdì. Ìwọ àti ọmọ ogun rẹ la gbé yín dè papọ̀. A sọ wípé o ò ní ráìtì kankan ní àwùjọ wa. Torí náà, ó yá, bọ́ sínú ìdè. Bó ṣe wọnú ìdè, gbogbo àwọn tó ti jù sínú ìdè, ẹ̀mí mímọ́ ṣàwọ́ dòmìnira ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ ké hallelujah. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tí inú wọn dùn wípé Olúwa fẹ́ dáríjì àwọn, kókè hallelujah. Tó bá ṣe pé tí mò ń wí ẹgẹ́ tiẹ̀ lónìí ni ayọ̀ yín ò bá pọ̀ dáadáa. Lánàá mò ń sọ wípé ó fẹ́ ṣàánú fún àwọn èèyàn. Ara pàtàkì ṣíṣàánú fún ènìyàn ni pé kéèyàn dáríjì. O gbogbo ọmọ Ọlọ́run tí inú rẹ̀ dùn sí pé Kristi Jésù Olùgbàlà fẹ́ dáríjì àwọn, ẹ ké hallelujah. Ẹ pariwo hallelujah. Ó kù ìgbà kan, ẹ ké sókè, ẹ wí pé hallelujah. Ẹ gbọ́ orin kan wípé choir, you are welcome. Bàbá aláàánú, bàbá aláàánú, bánú rẹ̀ bá sọ̀rọ̀,
ta ló lè bá ọ wí jọ́?
Bánú rẹ̀ bá sọ̀rọ̀, ta ló lè dá ọ lẹ́bi? Ṣebí àánú rẹ̀ ló sọ ẹsẹ̀ ìdáyàbá, bàbá aláàánú. Nígbà kan sí. Bàbá aláàánú. Ẹ sọ̀rọ̀ sókè dáadáa. Bàbá aláàánú. Ọ̀rọ̀ àánú là ń sọ ẹjọ́. Bánú rẹ̀ bá sọ̀rọ̀, ta ló lè bá ọ wí jọ́? Bánú rẹ̀ bá sọ̀rọ̀, ta ló lè dá ọ lẹ́kun? Ṣebí àánú rẹ̀ ló sọ ẹsẹ̀ ìdáyàbá, bàbá aláàánú. Nígbà ẹ jẹ́ kí inú yín ó dùn ká ẹ wá jó. Ó yá, bàbá aláàánú. Bàbá aláàánú. Bánú rẹ̀ bá sọ̀rọ̀,
ta ló lè bá ọ wí jọ́?
Bánú rẹ̀ bá sọ̀rọ̀, ta ló lè dá ọ
Ẹ́sítérì dáyàbá, bàbá aláàánú.
Tí a bá ti ń sọ̀rọ̀ àánú, a ò sọ̀rọ̀ pé ènìyàn ti tó, ènìyàn kájú òṣùwọ̀n, ènìyàn lẹ́tọ̀ọ́ sí nǹkan. Tí ènìyàn ò lẹ́tọ̀ọ́ sí, ó ní àánú mọ́ fà fún yàn, ní mọ́ fà wá fún yàn ní ohun rere. Mo gbàdúrà, ohun rere tẹ́ ẹ̀ lẹ́tọ̀ọ́ sí àti ohun rere wọn ní tẹ́ ti ń béèrè tipẹ́, torí tí a wà ní abẹ́ ọ̀bùrẹ́là àánú, lórúkọ Jésù, àánú látòkè kó fà fún yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Ẹ jókòó. Torí náà mo sọ wípé yóò dáríjì ọ́, yóò dáríjì ọ́. Ìyẹn ni wípé ẹ̀ṣẹ̀ rẹ yẹn ní ìdáríjì, ẹ̀ṣẹ̀ rẹ yẹn ó ní ìdáríjì. Ok, kí ni tá à ń pè lẹ́ṣẹ̀? Inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà níbí, ọmọ Yorùbá pọ́nbélé ni wá. Ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Tàbá ti ibi Yorùbá sọ pé ìlú tí ò bá ti sófin, ẹ̀ṣẹ̀ ò sí. Ṣùgbọ́n bí ẹ̀ṣẹ̀ bá ti, bí òfin bá ti dé o, èèyàn nídìí láti wà very careful. Torí náà ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 4, òun ló fìdí ẹ̀ múlẹ̀. First John chapter 3 verse 4, òun ló fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ̀ṣẹ̀ ni rírú òfin, ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Now, nígbà tí mò ń sọ wípé ẹ̀ṣẹ̀ ni rírú òfin, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gbogbo èèyàn tó ń dẹ́ṣẹ̀, abẹ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀ náà wà? Wọ́n ti di ẹrú ẹ̀ṣẹ̀. Gbogbo ènìyàn tó bá ti ń dẹ́ṣẹ̀, ok, ó dá ẹ̀ṣẹ̀ kékeré, ó dá ní ńlá, ó dá níbi tí ò ti ṣèyàn, ó ti ẹ̀dẹ́ṣẹ̀ lójú èèyàn ni, níwọ̀nba ìgbà tó ti gbà, níwọ̀nba ìgbà tó ti fa ayé rẹ̀ lẹ̀, níwọ̀nba ìgbà tó ti fààyè gba ẹ̀ṣẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó ti dẹrú ẹ̀ṣẹ̀. Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 34, òun ló sọ bẹ́ẹ̀. Ó wí pé gbogbo ẹni tó ń dá ẹ̀ṣẹ̀, ó wí pé ẹrú ẹ̀ṣẹ̀ ni wọ́n, ẹrú ẹ̀ṣẹ̀ ni wọ́n. Ẹnikẹ́ni tó bá ti ń dá ẹ̀ṣẹ̀, ó wí pé ẹrú ẹ̀ṣẹ̀ ni wọ́n. Bí ò bá tiẹ̀ wáyé yín, mo ní àpẹẹrẹ, jẹ́ kí n fàpẹẹrẹ yọkan hàn yín. Ó pọ̀ bẹ́ẹ̀ nínú Bíbélì, ṣùgbọ́n ó fàpẹẹrẹ yọkan tí gbogbo wa pátápátá mọ̀, wọ́n fi hàn wá. Ọ̀rọ̀ tí àpẹẹrẹ tí mo fẹ́ fi hàn wá ni àpẹẹrẹ Ádámù àti Éfà. Ẹ má gbàgbé wípé a rí kà wípé ọwọ́ Ọlọ́run ni Ọlọ́run fi mọ ọgbà, ọwọ́ Ọlọ́run ni Ọlọ́run fi dá Ádámù. Láti inú Ádámù ló mú Éfà jáde. Ọgbà tó Ọlọ́run kọ́ yẹn, gbogbo nǹkan tí wọ́n nílò pátápátá ni Ọlọ́run ti fi síbẹ̀. Ọlọ́run sì wá mú Ádámù àti Éfà tó tara Ádámù mú jáde, ó fi wọ́n síbẹ̀, ó fi wọ́n síbẹ̀ gẹ́gẹ́ bí ibi ìrọ̀rùn. Wọ́n sì wá ní ìrọ̀rùn tó pọ̀. Ó ayọ̀ yẹn lágbára. Nǹkan kan tí ẹ̀ fọ́ nísìnyí, àkíyèsí wípé Olúwa máa wá bá wọn ṣeré gẹ́gẹ́ bí ọ̀rẹ́, a máa wá yọjú sí wọn, a máa kàn sí wọn. Ìyẹn ni pé Ọlọ́run ò dá wọn dá. Bíbẹ̀ yẹn ti jẹ́ ibi ìrọ̀rùn tó, Ọlọ́run kò dá wọn dá. Ọlọ́run ń farahàn wọn, ó ń bá wọn sọ̀rọ̀, ó ń bá wọn ṣeré. Àjọṣọpọ̀ ń bẹ láàrin Ádámù, Éfà àti Ọlọ́run kí ẹ̀ṣẹ̀ tó dé. Pọ́ngbàtà ní Genesis chapter 3, a padà rí wípé ẹ̀ṣẹ̀ wọlé, wọ́n gbà sí Sátánì lẹ́nu. Ní kété tí wọ́n gbà sí Sátánì lẹ́nu, wọ́n padà di ẹrú ẹ̀ṣẹ̀. Ìyìn tí a sọ pé wọ́n di ẹrú èṣù. A bá rí ẹnikẹ́ni tí ẹ̀ṣẹ̀ ti kó ní ìgbèkùn níbí, a bá rí ẹnikẹ́ni tí èṣù ti kó ní ìgbèkùn níbí, nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, nínú ìgbèkùn èṣù, Jésù aláàánú ó fà yín jáde. Oh God, mo ní Jésù Kristi aláàánú ó fà yín jáde. Àmín. Torí náà Genesis chapter 3, tá a bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí tó fi di ẹsẹ̀ tó parí, tá a bá fi ọkàn bá lọ, ẹ ó rí wípé Ádámù àti Éfà wọ́n ti bọ́ sínú ìgbèkùn, wọ́n ti di ẹrú nǹkan kan. Nǹkan kan ti mú wọn sìn, wọ́n ti ń jẹ gàba. Kí ló mú wọn sìn? Ó ní ẹ̀ṣẹ̀ tó ti ọwọ́ Sátánì wọnú ayé wọn. Ìtẹ́ fi mọ̀ pé ó mú wọn sìn re, nígbà tí àkókò tí Ọlọ́run máa ń wá, tẹ́tí kíyèsí wípé Ọlọ́run fẹ́ dé láti tún wá darapọ̀ mọ́ wọn, ṣe ní kàn rọra gbé ìgbésẹ̀, wọ́n lọ farapamọ́ níbì kan pé kò gbọ́dọ̀ rí wa, ẹ má jẹ́ kó rí wa. Ibì kan náà lọ́ra dọ́gbọ́n farapamọ́ sí. Meanwhile, ní kété tó ti ń dẹ́ṣẹ̀ yẹn ni Ọlọ́run ti rí wọn. Ẹ má gbọ́, Olúwa wọ́n béèrè, ó fẹ́ wo kí ni wọ́n ó dáhùn. Ádámù, Ádámù, níbo ni ìwọ wà? Ẹ má gbọ́, mo gbọ́ ohùn rẹ, Ẹ̀rù sì bà mí. Kí ló dé tí ẹ̀rù Ọlọ́run wá bà lónìí? Ẹni tó ń àtọ́lọ́run jọ ń sọ̀rọ̀, ṣeré, ṣàwàdà sí gbogbo ẹ̀ lánàá, tí wọ́n jọ ń gbé níjẹta, tí wọ́n jọ ń sọ̀rọ̀ pọ̀, ẹni tó sọ fún ọ pé ẹ lọ bí, ẹ má lọ bí báyìí ni ẹ ti ṣe iṣẹ́ òní okú iṣẹ́ òní nǹkan kan, ó wá dùn ní ṣàdédé, ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí ní bà. Ìdí ni wípé ó ti bọ́ sí hòhò. Ẹ fẹ́ mọ tó bọ́ sí hòhò? Ẹni tó ti fayé rẹ̀ fún yẹn, ẹ̀ṣẹ̀ tó ti fayé rẹ̀ fún yẹn, àní Sátánì tó ti fayé rẹ̀ fún yẹn, òun kì í rí aṣọ ògo lọ́rùn ènìyàn. Gbogbo èèyàn ní sì fẹ́ bá ṣọ̀rẹ́, ṣùgbọ́n kí ẹni tó ń bá ṣọ̀rẹ́ kó wọṣọ ògo, ó kò ní gbà. Yóò make sure pé ó bọ́ ọ̀rẹ́ rẹ̀ sí hòhò. Gbogbo ọ̀rẹ́ àfiniṣẹ̀sín tẹ́yìn náà ń bá rìn, iná Ọlọ́run yóò tú yín ká. Oh God! Gbogbo ọ̀rẹ́ àfiniṣẹ̀lẹ́yà. Dá wọn dá, ó tún wá ń bá wọn, a tún máa sọ báwo lòní ibi ó lọ yẹn, kí bóò ni, báwo ló ṣe rí o, ẹ ṣá wá jọ máa ṣàwàdà. Ó wá gbóhùn rẹ̀, ó wá wípé ẹ̀rù bá wọn. Ah, torí ipò ti dé ní ìhòòhò tí ń gbà tí kò tí ì kọ́wọ́ bo ẹ̀ṣẹ̀ burúkú yẹn, aṣọ ògo ń bẹ lọ́rùn rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sẹ, ó wípé a ò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó rí ọ̀fẹ́ mọ́ pọ̀ sí. Ó wípé kò possible, yẹn ni pé kò lè ṣeé ṣe láéláé. Ẹ̀ṣẹ̀ àtòrí ọ̀fẹ́, ẹ̀ṣẹ̀ àtògo, wọn kì í ṣe kan, ọ̀tá ni wọ́n, wọn ò lè jọ gbé pọ̀, kò possible. So torí pé Ádámù àti Éfà ti wọnú agbọ̀ngàn ìhòòhò, wọ́n ti wọnú agbọ̀ngàn òfìfo, wọ́n bá ya sákò níwájú ẹni tó daṣọ ògo bò wọ́n. Ẹ rí i pé ẹ̀ṣẹ̀ ti kó wọn nígbèkùn. Àní lábẹ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀, Ọlọ́run dá yín dédé, Jésù Olúwa wa. Torí náà, kété tí Ádámù àti Éfà ti wọnú yẹn, wọ́n lẹ́tọ̀ọ́ sí ikú. Wọ́n ti lẹ́tọ̀ọ́ sí ikú báyìí. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 22 ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ikú ní èrè ẹ̀ṣẹ̀. Whosoever, ẹnikẹ́ni tó bá ń fi ẹ̀ṣẹ̀ ṣeré, ó ti lẹ́tọ̀ọ́ sí ikú. Mo máa ń sọ fún àwọn èèyàn, mo máa ń sábà sọ ní church Ọlọ́run bẹ̀ yẹn tí Ọlọ́run fi orí ọ̀fẹ́ fi mí sí bẹ̀, máa sọ wípé tẹ́ ẹ bá rí àjẹ́ tí ń lé agbéraga káàkiri, kò rí èèyàn pa. Ẹnikẹ́ni tí bá ti ń gbéraga, ọ̀tá Ọlọ́run ni already. Agbéraga, òun àtọlọ́run ò lè jọ ní nǹkan pọ̀. Bẹ́ẹ̀nikẹ́ni bá ti wà nínú májẹ̀mú ìgbéraga, ní sọ ni pé Olúwa lè jìnnà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni tẹ́nikẹ́ni bá ti ń fẹ̀ṣẹ̀ ṣeré, tó ń jẹ tó ń mu nínú ẹ̀ṣẹ̀, ọ̀ kò ní ìdí nǹkan kan mọ́. O tó ń sọ ni pé ikú máa bọ̀ sọ́dọ̀ ọ̀hún. Ebó pàṣẹ ní tiyín, daddy, mummy, àǹtí, bọ̀dá àti àbúrò, àbí àrí ọmọ kankan nínú ilé tó bí ọmọ fún mi bí? Mo pa á láṣẹ lónìí wípé kí ikú kó rìn jìnnà sí ilé yín, kó rìn jìnnà sí ayé yín, kó rìn jìnnà sí iṣẹ́ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 32, 23, 23, sorry, òun ló sọ bẹ́ẹ̀. Ó wí pé ikú ní èrè ẹ̀ṣẹ̀, ikú ní èrè ẹ̀ṣẹ̀. Ó dà, ẹ jẹ́ yẹn lọ sọ nípa ikú méjì. Mo mọ̀ pé tẹ́ bá tẹ́ ó wà lọ́kàn yín láti gbọ́ nípa ikú mẹ́ta, ṣùgbọ́n méjì ni wọ́n sọ. Ẹ jẹ́ yára sọ nípa ikú méjì: ikú àfojúrí àti ikú ẹ̀mí ẹni mo fẹ́ sọ nípa rẹ̀, torí ó ti sọ wípé òun ó dáríjì ọ́, pé òun dárí àìṣedéédé rẹ jọ. Ẹnìkan ẹ̀sìn rẹ nìkan, inú yín ó dùn sí ọ̀rọ̀ yẹn. Jésù Olùgbàlà wípé òun dáríjì ọ́, ó lóun dárí àìṣedéédé yẹn jì ọ́, ó ní kó o má tọ̀ sí ikú mọ́, kó o tọ́ sí ìyè. Ìdí nìyẹn tó ṣe dáríjì ọ́. Ó yẹ kí inú yín kó dùn sí yẹn náà. God bless you in Jesus' name. Ẹ jẹ́ sọ nípa ikú méjì, daddy, mummy. Ẹ jẹ́ sọ nípa ikú méjì. Ẹ jẹ́ sọ ní mí sọ nípa oorun tí gbogbo ènìyàn sùn. Ìyẹn ní ikú tí ọ̀pọ̀lọpọ̀ ń fọkàn sí. No, I'm not talking about that. Mi ò sọ nípa ìyẹn rárá. Nípa oorun tí gbogbo ènìyàn sùn, torí gbogbo ènìyàn, either you like it or not, either I like it or not, one day you will sleep and I also I will sleep. Hallelujah. Ṣùgbọ́n lẹ́yìn oorun yẹn, a tún máa lajú o.
Hallelujah! Ó ẹni tínú rẹ̀ dùn sí gbólóhùn yẹn kó ké hallelujah pẹ̀lú mi. A máa padà lajú lẹ́yìn oorun yẹn. Ìyẹn kọ́ ni mò ń sọ báyìí, ṣùgbọ́n mò ń sọ nípa ikú àfojúrí àti tí ò ṣe fojúrí. Àkọ́kọ́ tí mo pè ní ti àfojúrí, òun ni ohun tí oníkúlùkù wa ń gbé káàkiri, òun ló gbé wa dé gbọ̀ngàn ìsọjí lónìí. Àkọ́kọ́ tí mo pè ní ikú àfojúrí yẹn, ẹ wo ayé Ádámù àti Éfà tí mo ti dárúkọ yẹn, ẹ rí i pé wọ́n ti kú, wọ́n kú already. I'm telling you. Lóòótọ́, wọ́n jẹ̀bà, wọ́n jẹ̀kà, wọ́n jẹ ráìsì, wọ́n jẹ ìrẹsì. Lóòótọ́, a padà rí ewé lára wọn. Èmi ọmọ bẹ́wẹ́ kókò ni wọ́n ti ẹ̀pẹ́ ní bẹ́wẹ́ gbàgbó ni ìmọ̀ igi tó wọ́pọ̀ níbí, igi tó wọ́pọ̀ níbí yẹn, ewé igi tó wọ́pọ̀ níbí, a padà rí lára wọn. O àbí ìlù ní ẹ fẹ́ràn jù ní ilẹ̀ yìí ni? Òkè ẹ jẹ́ sọ pé a padà rí awọ ìlù lára wọn. Hallelujah, hallelujah! Ṣùgbọ́n I'm telling you ní àṣálẹ̀ wípé wọ́n kú. Ádámù àti Éfà kú. Irú ikú tí mo sọ pé wọ́n kú, ikú yẹn ló burú ju oorun tí mo sọ lẹ́ẹ̀kan lọ. Ikú burúkú ni. Wọ́n kúrò níbi ìrọ̀rùn, wọ́n kúrò níbi òmìnira, wọ́n kúrò níbi àlàáfíà, wọ́n kúrò níbi ìgbádùn, ibi tí àwọn àtọlọ́run tí wọ́n ti jọ ń sọ̀rọ̀, tí wọ́n ti jọ ní ìfarakínra, tí ayọ̀ wọn ti ń kún lójoojúmọ́. A lé wọn jáde ń bẹ̀. Bíbélì wí pé ká lé wọn jáde o. Ọlọ́run yà tètè lé wọn jáde. Ó ní tó bá yá, wọn padà jẹ́ gíyè, wọ́n wà fẹ́ dọ̀gá. Ẹ má gbàgbé tó ṣẹlẹ̀ ní Genesis chapter 11, nígbà tí gbogbo èèyàn tí wọ́n dì pàpà tí ń pawọ́pọ̀, wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ẹ tá à ń pè lọ́lọ́run yẹn gan àti ẹ̀fẹ́ rí i. Wọ́n ní ó yá, ẹ mú ẹ bẹ̀rẹ̀ sí ní mọ bíríkì, ẹ jẹ́ ọmọ àga á kọ́ ilé ìṣọ́ tó máa dọ́dọ̀ rẹ̀, á wà lọ fojú wa rí i. N tá àbá fẹ́, á wà sọ pé àfẹ́ àwa náà wà gbé ráyọ̀tì dìde. Olúwa wípé ẹ má bọ̀. Ó ní ilé yìí ó là gbọ́dọ̀ wó. Ó ní torí àwọn èèyàn wọ̀nyí, pẹ̀lú bí ó ti ń ṣe yìí, tó bá di àkókò kan, ó wípé àní lè sí ọ lọ́wọ́ iṣẹ́ wọn mọ́. Kíákíá ni Ọlọ́run yà dà wọ́n lédèrú. Gbogbo ọ̀tá yín, ẹ̀mí mímọ́ dà lédèrú. Ó mo ní gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ ogun lẹ́yìn lórí, bó ti wù ká pọ̀ tó àti àtìlẹ́yìn wọn, ẹ̀mí mímọ́ dá èdè wọn rú ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Náà kí ni mò ń sọ ni wípé Ádámù àti Éfà, a lé wọn jáde kúrò níbi ìrọ̀rùn, wọ́n bá di alárìnkiri. Ẹ̀gbọ́n tí ọmọ wọn wí ni bọ́dà kan níjó ni, nígbà tí Ọlọ́run wọ́n gba ẹ̀jẹ̀, wọ́n gbẹ̀san ẹ̀jẹ̀ lágbájá lára rẹ̀. Torí náà mo lé ó ní hey, ó lóun dáràn, ó lóun wá di alárìnkiri. Ó ní ọwọ́ ẹnikẹ́ni tó bá tẹ̀ òun, ó lóun máa wéèsì òun, ó máa pa òun ni. Now Ádámù àti Éfà, wọ́n ti wà nínú wàhálà yẹn. Àwọn ti kú bẹ́ẹ̀ yẹn, wọ́n kú lọ́rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti kú lọ́rọ̀ lónìí. O ẹ jẹ́ kí n sọ ikú mìíràn ní ọ̀dà ikú yẹn tí mo ń sọ. Ó ní àwọn onírúurú ìgbèkùn àti àìsàn àti wàhálà tí à ń bára wa yẹn. Daddy, akọ́ pé kí èsì ohun gbogbo tí Olúwa dá. Kí ni ìwé mímọ́ wí sàmà? Ẹ lè sọ̀rọ̀ òkè jù yẹn lọ. Ẹni yóò sọ wípé dáradára ni, ẹ gbà á, ẹ correct. Ìwé mímọ́ wí pé kí èsì ohun gbogbo tí Olúwa dá dáradára ni. Ẹ fẹ́ mọ bí ọ̀rọ̀ yẹn ṣe jáde wá? Nígbà tó Ọlọ́run parí iṣẹ́ tàárọ̀, tọ̀sán, tàlẹ́, everything tí ó wá fẹ́ wò ó, wò wípé àkókò tó kó òun sinmi, ó wá wò pé kíyèsí, mo ti dá ilé, mo perfect, mo perfect eléyìí, eléyìí dúró dáadáa, eléyìí dúró re, ohunkóhun ò lè yẹ eléyìí. Ọlọ́run wá conclude, ó wí pé àwọn nǹkan wọ̀nyí wọ́n dúró re. Torí náà àwa gbé ọ̀rọ̀ yẹn jáde pé kíyèsí ohun gbogbo tí Olúwa dá dára, dára, dára ni. Now àwa ń rí i lónìí wípé dáradára, tí mo bá rí Bíbélì yẹn sọ bí ó ti sọ, ó ní Bíbélì pé dáradára. Ọmọ Yorùbá, tá a bá fẹ́ tú dára dára, àwọn tún lọ́nà tó pọ̀. Dára ẹyọ kan, ó ní tó pọ̀ ná. Dára ọ̀kan ṣoṣo, ìlàjì ọ̀kan nínú méjì tá a tiẹ̀ rí káyìí gan kò tiẹ̀ wá farahàn. Ṣe ló dàbí ẹni pé Olúwa wa wicked? And I want to tell you ní àṣálẹ́ wípé Ọlọ́run wa kì í ṣe búburú. Ẹ gbọ́ Bíbélì pé kò sì lè fi búburú dán ẹnikẹ́ni wò. Ọlọ́run wa kì í ṣe búburú, kì í ṣèkà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kò lè fi ìkà dán Ẹnikẹ́ni wò. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn kẹ́ ẹ dìímú dáadáa. Tẹ́ ẹ bá rí traces búburú kan nínú ìrìn àjò yín, ẹ mọ̀ pé kì í ṣọwọ́ Ọlọ́run ló ti wá. Ọlọ́run kan ló ṣiṣẹ́ yẹn. Ọlọ́run kì í ṣe búburú, bẹ́ẹ̀ ni kò lè fi búburú dán ẹnikẹ́ni wò. Bọ́ mo wá kíyèsí lónìí wípé bí ẹnìkan ò bá complain lé, yóò complain tọ̀hún, yóò complain lé, yóò ó wá dàbí ẹni pé ìdá tọ́lọ́run dá wá sáyé, ó dàbí ẹni wípé ṣe lọ́lọ́run fẹ́ fìyàn jìyà, which is not. Ọlọ́run ready láti fi ẹnikẹ́ni jìyà. Ó dá wa, onísàmù sọ pé ó dé èmi àtẹ̀yìn tógótógó tí ẹrù tẹrù, ó dé èmi àtẹ̀yìn ní àwòrán ara rẹ̀. Èmi tilẹ̀ máa ń sọ fún èèyàn torí nígbà tí mo ti rí àṣírí dídá Ọlọ́run yẹn, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹ wá sàmà, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Ibẹ̀ yẹn ni mo wá ní orí ọ̀fẹ́. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti rí àṣírí ibẹ̀ yẹn. Kí ni àṣírí ibẹ̀? Ọlọ́run sọ wípé ókè o, mo ti dá ẹranko gbogbo, mo ti dá everything, ṣùgbọ́n ó kù ẹni tí n ó fi máa wòra mi. Èmi àtẹ̀yìn, pàápàá jùlọ obìnrin, á lọ sọ́jà, á lọ ra díngí. Díngí làwa máa wò, ségele ti dáadáa. Ẹ̀yìn aráwọ̀ daddy wa náà tó yẹ pé ẹ̀kọ́ kan àwọn náà wò pé ṣé fìlà ìwọ̀n ó tún pé àbí nǹkan báyìí ni, àbí nǹkan báyìí ni. Díngí ni ẹ wò. Ẹlòmíì gbé díngí kalẹ̀ lódìdí, ẹlòmíì pélébé ní bẹ lọ́wọ́ rẹ̀ díngí. Bàtà Ọlọ́run ò ní ìdí díngí, ẹ̀yin ni díngí Ọlọ́run. Daddy àti mummy mi, ẹ̀yin ni díngí Ọlọ́run. Èmi tí mo dúró yìí ni díngí Ọlọ́run. Ṣé rí dìmọ́ tó bá ń wò yín, tó ń wò mí, òní ọmọ wò pé bí mo ṣe rí rè. Torí ó sọ wípé ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Tẹ́ bá fẹ́ parí verse yẹn, ó ní ní ìrísí wa. Ìyẹn ni pé bí a ti rí. Nígbà gbogbo tí mo bá wo ọkùnrin yẹn, màá rí pé bí mo ṣe rí rè. Tí mo bá wo obìnrin yẹn, màá rí pé bí mo ṣe rí rè. Òun náà ni abiyamọ, òun ni ohun gbogbo nínú ohun gbogbo. Èrèdí tó fi dé ènìyàn nìyẹn. Ẹ wá gbọ́, ṣé ó possible kẹ́nìkan sọ wípé òun sáfẹ́ mọ́ jẹra òun níyà ni? Kò possible. Ó fẹ́ yín sàmà, ó fẹ́ yín, ó fẹ́ mi. Ìdí tó fi dá wa ni wípé ká lè ní àlàáfíà, ká bàa lè máa fògo rẹ̀ hàn, kí á bàa lè máa yìn. Bọ̀ tó ń bẹ nínú ayé tó ń ṣẹlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa tí à ń là kọjá lónìí, ohun tó ń farahàn nínú ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀, ó dàbí ẹni wípé kò jọ bí ẹni pé Olúwa nífẹ̀ẹ́ wa. Olúwa sì nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n kinní kan ló yẹ èmi àti ẹ̀, ohun kinní kan ló yẹ ẹ̀yin àti ẹ̀, kinní kan ló yà wá ya Ọlọ́run. Kinní kan náà, ẹ̀yin ní ẹ̀ dá mi lóhùn. God bless you. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ló yà wá ya Ọlọ́run. Now, ikú tí mò ń wá sọ yẹn ni onírúurú àrùn àti àìsàn tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé káàkiri lónìí, onírúurú wàhálà àti àdójúkọ, ìpọ́njú, gbèsè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yẹn tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé káàkiri. Ìyẹn ni ikú tí mò ń sọ ní àwọn tí àfojúrí yìí. Àwọn ó tilẹ̀ pọ̀ bẹ́ẹ̀ lọ jàǹtìrẹrẹ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ bí tí Sátánì tó bá dé, yóò tún yan ènìyàn tí ènìyàn pé ó yá máa pa díẹ̀díẹ̀. Á tún yan ènìyàn tí ènìyàn, á ní máa yọ lẹ́nu. Á wí pé ó kúkú ti ṣe lòdì sí ẹlẹ́dàá rẹ̀ tẹ́lẹ̀. Á ní mo fi ọ́ tì í, máa gún ní kásẹ́. Á wí pé máa lù díẹ̀díẹ̀. Á wí pé máa já lẹ́gbàá látòrí dèrò dé ìsàlẹ̀. Ìyá wa máa pass through ìnira tó tough, á máa pass through ìnira tó ga tí ò lẹ́gbẹ́. Sátánì yànyàn tí ni, torí wípé ẹni tí ń pass through ìnira yẹn, ó ti ṣe lòdì sí ẹlẹ́dàá rẹ̀ ni. Ẹni tó bá gbọ́n tí mò ń wí kó ké hallelujah. Torí náà lónìí, ó wípé òun dárí ẹ̀ṣẹ̀ yín jì yín o. Oh God, I'm talking to you. Ó wípé òun dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Ó lóun dárí àìṣedéédéé yín jì yín. Àní ẹ̀ṣẹ̀ tó fa ikú àfojúrí tí mo ti ń sọ nípa rẹ̀ yẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ara rẹ̀ ní ìyàgàn ṣá? Ara ikú yẹn ní ìyàgàn. Ara rẹ̀ ní àìsàn. Ara rẹ̀ ní ìdádúró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí a lè dárúkọ àti àwọn tí mi tí a lè dárúkọ yẹn. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé òun darí wọn jìn yín. Ẹ wípé Jésù ó ṣé o. Ẹ wípé Jésù ó ṣé o. Ẹni bò ni mo ṣe mọ̀? Ẹni bò ni mo ṣe mọ̀? Nígbà tí mo dénú ìwé Jòhánù orí 5, mo rí ọkùnrin kan níbẹ̀. For good 38 years ló fi wà ní gbọ̀ngàn pé ibi tó ti fẹ́ gba àlàáfíà. Àlẹ́ Bíbélì ò sọ ọdún tó ti bẹ̀rẹ̀ àìsàn, ṣùgbọ́n ọdún tó fi wà ní gbọ̀ngàn bí tó ti fẹ́ gbà àlàáfíà, 38 years ni. As at that time, Jésù Olùgbàlà ò tí ì pé 33 years ní ti ènìyàn. Automatically, ọjọ́ àìsàn ọkùnrin yìí ó ti pẹ́, Ọjọ́ àìsàn wà lára ọkùnrin yìí, àìsàn tó ń sọkùnrin yìí ó ṣáájú ọjọ́ ìbí tàbí Jésù sínú ayé. Tó ó dẹ̀ wà níbẹ̀, kó sì mọ̀ pẹ́sẹ̀ ló déhùn. Tó bá kéde mọ̀ pẹ́sẹ̀ ni, a kàn sọ wípé lónìí mi ò dẹ́ṣẹ̀ mọ́, mo pinnu, mo fẹsẹ̀ lẹ̀, ẹsẹ̀ fi mí lẹ̀, yóò sì dìde, yóò bá máa lọ. Ṣùgbọ́n nígbà tí Jésù Olùgbàlà débẹ̀, nígbà tí Jésù dọ́dọ̀ ọkùnrin yìí ní John chapter 5 verse 5 sísàlẹ̀, nígbà tí Jésù mú lára dá tán, òun gangan respond ní verse 14, ní verse 11, òun gangan respond. Ẹ fẹ́ wípé kí ló wí? Ó sọ wípé ẹni tó mú mi lára dá, òun ló ní kí n máa lọ o, ó ti mú mi lára dá. Torí náà, ẹ̀yin aládùúgbò wa, ẹ má tún dá mi dúró mọ́. Ẹ̀yin náà sọ wípé ẹ̀yin tó ń dá mi dúró, ẹ má dá mi dúró mọ́. Ẹ wípé Jésù ní máa lọ, Jésù sọ mí dòmìnira. Ó ti ẹ̀yẹ ká ẹ sọ̀rọ̀ yẹn gan ni pé Jésù ó ti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ó wá ní máa lọ. Now, bí ọkùnrin yẹn, bí àwọn tó fẹ́ dá dúró, bí wọ́n ṣe ń gbìyànjú agbára wọn, tọkùnrin yẹn sọ̀rọ̀, wọ́n wá ya gbé jẹ́. Ẹ máa gbọ́, nígbà Jésù padà rí, verse 14, 15, nígbà Jésù padà rí, Jésù sọ wípé máa lọ. Ó wípé má dẹ̀ṣẹ̀ mọ́, kí n tó burú ju eléyìí lọ kó má bàa tún dé bá o. Automatically, for that 38 years, lóòótọ́ ọjọ́ ìsan rẹ̀ ju 38 years lọ o, torí mo fẹ́ kíyèsí pé wọ́n ti tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀ nínú ilé kan tó gbé wá bí odò yẹn o. Wọ́n ti lo paracetamol, fẹ́síìkì, alábùkún, àbógun wo la tún máa ń lo sábà ń lò náà. Wọ́n ti lo gbogbo ẹ̀ fún. Ẹ wò sàmà, wọ́n ti já ewé já egbò fún, kò sí solution. Ẹ wò, wọ́n ti gbé lọ ọ̀dọ̀ bàbá ọlọ́sàn yìí, ọ̀dọ̀ màmá Ọ̀ṣun, everywhere, every place òun ni wọ́n ti gbé dé, kò sán o. Lẹ́yìn ẹ̀ náà wá wò pé á gbé ọ lọ bìkan tí gbogbo èèyàn ti máa ń sàn. Wọ́n sì gbé débẹ̀. Ìgbà wọ́n gbé débẹ̀ tí wọ́n rí i pé kò sàn, wọ́n try o, wọ́n gbìyànjú o. Mo rò pé mọ́mí rẹ̀ bá lọ, ó ṣeéṣe kí dáàdi ẹ̀ bá lọ, ìyàwó rẹ̀ náà lọ àtàwọn ọmọ tó bí. Nígbà wọ́n dé gbọ̀ngàn yẹn, wọ́n gbìyànjú. Ààrẹ tó lọ́dún kan pẹ̀lú ẹ̀, ẹni tó lọ méjì, tó lọ mẹ́ta. Nígbà tí ọ̀sán wọn bá yà á relé pé mọ́ pa mí ọ̀jàre, wọn mi mọ́ pa, mọ́ pa mí, yẹn bá yà fi sílẹ̀ ní ẹ̀ bá lọ. But asáré 38 years ká létí odò, àṣé nǹkan ẹyọ kan ṣoṣo ló dá ọkùnrin ìdúró sétí odò. Jésù ló padà fi àṣírí yẹn hàn wá. For 38 years, tó bá tiẹ̀ wá jẹ́ pé náírà kọ̀ọ̀kan ní rí lóṣù kọ̀ọ̀kan, mo rò pé yóò ti gbé nǹkan tó pọ̀ sí. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé ká tiẹ̀ wá wípé kò tiẹ̀ wá ṣiṣẹ́ kankan, àwọ̀ rẹ̀ ó tún dán, àwọ̀ rẹ̀ ó máa jáde nínú ilé. Pé èèyàn ń rọ́mọ rẹ̀, ó ń ráya rẹ̀, ó ń rí family rẹ̀, ó ń bá wọn ṣeré, it's a something. But ọkùnrin ò rí nǹkan kan. Ẹgbọ́n gba Jésù dọ́dọ̀ rẹ̀, ó ní ọ̀gbẹ́ni wo bá rán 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 sọ ẹ ẹ bẹ ọmọ Yorùbá ni, ẹ mọ̀ túmọ̀ ọ̀gbẹ́ni. Ó ní ọ̀gbẹ́ni, automatically ó wo Jésù látòkè délẹ̀ wípé ọjọ́ ogun tó ń bẹ lára àwọn ojọjọ́ orí ẹ̀ lọ. Ó dẹ̀ wá fẹ́ sọ gbogbo ọ̀gbẹ́ni, n ò rẹ́ni tí ó ràn mí lọ́wọ́ ní ṣe wá ọ̀dọ́ ni ó bí mo ṣe ń wọ̀ ṣé ó lè gbé mi jù ní odò kí n lè lọ sàn. Ó wí pé torí mi ò rí ẹni, èmi kò ní ẹni tí kì bá ràn mí lọ́wọ́. Gbogbo àwọn ẹni rẹ̀ wọ́n ti sá lọ, wọ́n ti fi lẹ̀. Àṣì ẹ̀ṣẹ̀ nìkan ló dá ọkùnrin yìí dúró. Gbogbo èèyàn, gbogbo ìjọ Ọlọ́run, ẹ wí pé àánú rẹ̀ dẹ̀ ṣe mí. Ẹ wí bẹ́ẹ̀, ẹ sọ̀rọ̀ sókè ni, ó yẹ ká sọ̀rọ̀ dáadáa. Àṣì ẹ̀ṣẹ̀ ló dá dúró fún 38 years sí odò. Àṣọ yìí ọdún tó ti bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn o, but for 38 years kò ní bed. Bó bá tiẹ̀ ní bed ní 38, within that 38 years yóò ti jẹ tán. 38 years ìmọ̀ fìdí wọ́n ni, kò sí bí ó ṣe dìde. Gbogbo kan tó wà nínú ìpọ́jú kan náà, nínú àìlera kan tàbí omi, ẹ gba ìlera. I'm not joking, ẹ gba ìlera. Torí iṣẹ́ tó rán mi sí ni pé òun dáríjì, torí àbẹ̀ní àbẹ̀ní abẹ́ ọ̀bẹ̀rẹ̀ láàánú ní ìlú Ọ̀rá yìí lọ́wọ́lọ́wọ́ yìí. Torí náà ẹ gba ìlera. Àbárí ẹnikẹ́ni tí kò lè rìn nínú ilé tẹ́lẹ̀, bóyá arọ ni, kódà kí bó àjẹ́ tí ń bímọ tàbí látúbọ̀ dáyé láyé sọ́darọ, ibi gbogbo tí ẹ wà báyìí ní ìsìn, ẹ dìde lórí ẹsẹ̀ yìí kẹ́ ẹ máa rìn, torí tí alágbára sọ pé òun dáríjì yìí. Jésù Olúwa wa. Àṣì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ọkùnrin ìdúró for 38 years. 3 and 8, 3 plus 8 years. Ah ah, àṣì ẹ̀ṣẹ̀ nìkan ló dá ọkùnrin ìdúró tó fi di aláìléèyàn. Ọlọ́run ló mọ iye ìgbà tí mo jẹ lójoojúmọ́. Ẹni bá ní òbùn mi ní orin tí ọmọ kọ. Bíbélì ò sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo kíyèsí pé orin tí ọmọ kọ nù, torí pé kò kúkú ṣiṣẹ́, kò ṣàbọ̀ níbẹ̀, yóò máa tọrọ ni. Ọjọ́ tó bá rẹ́ni fún un ní ọjà, ọjọ́ tí ò bá ti rẹ́ni fún un yóò pebi sùn. Gbogbo agbára tó mú kẹ́ ẹ máa pebi sùn, pebi jí, lórúkọ Jésù Olùgbàlà, agbára náà dọ̀kú. Jésù Olúwa wa.
Daddy, kí ni mò ń sọ ni wípé for 38 years, ẹ̀ṣẹ̀ ló dá ọkùnrin yìí dúró. Ṣùgbọ́n gbà tí Jésù Olùgbàlà débẹ̀, ó wípé kó gbé àkéte rẹ̀, ó ní kó máa lọ. Àpàdà tó rí ọkùnrin kan nínú tẹ́ḿpìlì tí ọwọ́ rẹ̀ rọ báyìí. Bó ṣe ṣe ni Jésù wá wò, àánú wá ṣe ó pé Jésù pé àdáríjì ọ̀. Làwọn àgbààgbà bá ní kí rọrùn náà gbẹ́nu ẹ sọ̀hún, ẹnìkan ò lè dáríjì. Jésù sọ pé kí ló wá sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, pé inú èwo ló sọ̀rọ̀ nù, pé adáríjì ọ̀ tàbí gbàkété rẹ kó o mọ̀ relé wọ́n, kí wọ́n lè mọ̀ pé agbára Ọlọ́run ti sọ̀kalẹ̀ sáàrin wọn bí ẹni tí iye rẹ̀ bá sí. Ọba ní Jésù bá ní wo adáríjì ọ̀, gbàkété rẹ kó mọ̀ lọ. Lọ́ba nàwọ́, ló bá nàṣẹ̀, lọ́ba dìde pọ́n. Ọba ní ọba dìkan máa wò. Ẹ̀ṣẹ̀ ló dá ọkùnrin yìí lóró, ló dá nídè for 38 years. Bó ta dúpẹ́ lọ́wọ́ Jésù tó ṣàánú fún, tó dáríjì bó ṣe ń dáríjì ní àṣálẹ̀. Ok, ẹ jẹ́ kí n yára lọ wò ó, ẹ jẹ́ yára lọ wo ìkejì nítorí àkókò. Ẹ jẹ́ mo pè ní ikú ẹ̀mí tàbí ikú ayérayé, àbí kí n kúkú pè ní ikú kejì. Ẹ sá mú kan bẹ̀, ẹ sá mú kan bẹ̀, either spiritual death, everlasting death or second death. Ẹ mú kan bẹ̀, ọ̀kan náà, ìtumọ̀ kan náà ní gbogbo ẹ̀ ní. Daddy, mummy, ikú yìí, ikú burúkú ni. Revelation chapter 21 verse 8. Revelation chapter 21 verse 8. Ó wí pé ó kàyé àwọn tí yóò ní ẹ̀tọ́ sí ikú ayérayé náà. Ẹ bá ti rí, ẹ bá mi kà jáde. Àwọn tí yóò ní ẹ̀tọ́ sí ikú ayérayé náà. Àwọn tí ò ní ní ẹ̀tọ́ sí ìyè ayérayé. Ó sọ nípa wọn. Yes.
Ṣùgbọ́n àwọn ọjọ́ Ojo àti aláìgbàgbọ́.
Ojo. Àwọn ojo, listen, please, for a minute. Ojo, ṣé bí a máa ti ń jẹ́ ojo? Àwọn tí ò ní ìgboyà tó sọ wípé bí mo bá declare Jésù ní ẹ̀gbẹ́ ilé mi, àwọn tá a bí mi mọ́ wọ́n fẹ́ lù mí pa. Tí mo bá lè sọ wípé mo gba Jésù lólúwa tó lùgbàlà mi, bí mo bá kú mọ̀ ní sìnkú mi. Tí mo bá lè jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà mi, wọ́n ò ní fún mi lóúnjẹ mọ́. O wọ́n ò ní jẹ́ gbẹ́nu ilé mọ́, wọ́n lé mi jáde. Àwọn ojo àti aláìgbàgbọ́, ṣé ẹ mọ̀ túmọ̀ àwọn aláìgbàgbọ́ yẹn? Ọ̀pọ̀ wa tá a sì jókòó yìí ní aláìgbàgbọ́. Ẹ má bínú, daddy àti mummy mi, ọkàn ẹ̀yìn àtẹ̀mí náà. Nígbà tí Olúwa lòun ó ṣe nǹkan, orin kan wípé Olúwa lòun ó ṣe nǹkan, ẹ̀yin ń sọ pé kinní ṣe kinní, kí ló ṣe kinní, kí ló ṣe kinní? Olúwa sọ wípé òun tú ọ lẹ̀, ó tún bẹ̀rù pé ṣé ń tún ní wà nínú ìdè báyìí. Olúwa lòun fẹ́ fún ọ lọ́mọ, ọwọ́ ń fọ tí sí pé on the 28 náà ni nǹkan oṣù mi máa dé, o ti wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù. Olúwa sọ pé kó o máa lọ, pé olóòótọ́ lodò ń bẹ wájú. Ọlọ́run sọ pé kó o kọjá. Ohun tó ní o kọjá, ó ti tẹ́lẹ̀ sínú odò yẹn. Èyí tó fẹ́ ṣe fún ọ ni wípé bó o tiẹ̀ fojú rí, ẹ̀yìn rẹ̀ ló fẹ́ kó o gbà kọjá. Ó tẹ̀ wọ́n ń bẹ̀rù. Kí ló ń bẹ̀rù fún? Ojo àti aláìgbàgbọ́. Èèyàn mélòó ló gbọ́n tí mo wí yẹn? Kó hallelujah. Olúwa ní kó o gbé gbèsè, ó wá ń bẹ̀rù aláìgbàgbọ́, ó jẹ̀bi àìgbàgbọ́ yẹn. Torí nípa ìdìde rẹ, nípa ìgbàgbọ́, ó dìde. Nípa ìdìde rẹ, a ó gbé ẹlòmíì dìde. Nígbà tí wọ́n ti ń gbégbèsè àìgbàgbọ́ o, ó ti ń dẹ́nìkan lóró. Ọlọ́run kì í dárí rẹ̀ jiyàn. Ẹ ti gbọ́ o, Bíbélì ló sọ o, èmi kí mo sọ o. And you have your Bible with you. Bíbélì pé ojo àti aláìgbàgbọ́ àti àwọn wo?
Àti ẹni ìríra.
Àti ẹni ìríra, àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ gbogbo, yes.
Àti apànìyàn.
Àti àwọn apànìyàn. Àwọn ọ̀, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ má máa yára jù. Àti apànìyàn. Ẹnìkan níbo Ọlọ́run ṣe o, èmi ò ṣe agbébọn, mi ò gbébọn, n ò sí inú ẹgbẹ́ oṣó àtàjẹ́, n ò sí inú èmèrè. Ṣùgbọ́n ẹnu yìí ó lè fi bá tèèyàn jẹ. Ẹnu náà ló fi ń darí ẹni rẹ̀ nù pé kíni kíni, talẹ́fẹ́ náà lọ́wọ́, talẹ́fẹ́ kíni kíni ẹ̀kọ́ ẹnu rẹ̀ yìí náà ni ó fi ẹnu pààyàn, ó sọ ẹnu dìbọn, ó fi ń bá ìrìn àjò ọmọnìkejì já. Ó ti gbọ́ ilé rẹ báyìí o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé inú iná kejì ni o, iná àjò òkú ni o. Ojo, aláìgbàgbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́ dórí apànìyàn. Kí tún ni?
Àti agbèrè.
Agbèrè. Ó sọ wípé ìyẹn ò má kò mean, díẹ̀ díẹ̀ náà ni mo wo èmi. No, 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 no. Nígbà tí mi kì í kúkú ṣàgọ́ ara rẹ mo fi ń ṣe, àgọ́ ara mi mo fi ń ṣe. Bíbélì sọ wípé àgọ́ ara wa, ó ní tẹ́ḿpìlì Olúwa ni. Ó ní ẹnikẹ́ni tó bá lóun ó bà tẹ́ḿpìlì jẹ́, ó láwù parun. Tẹ́ḿpìlì Ọlọ́run, bí Ọlọ́run fẹ́ máa gbé. Mo sọ lẹ́ẹ̀kan pé díngí Ọlọ́run ni yín.
Díngí Ọlọ́run ni mí. Ibi tọ́lọ́run ti fẹ́ máa wọra rẹ̀ ló fi ń ṣàgbèrè yẹn o. Bíbélì sọ wípé inú náà ní ilé rẹ̀, ikú kejì. Ẹ kí ni Bíbélì tún wí o?
Àti oṣó.
Ẹ má rò pé mi ní sẹ́nu Bíbélì lẹ ti ń kà jáde.
Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ darapọ̀ mọ́ iṣẹ́ oṣó, ẹ̀yin tẹ́ ẹ lọ ń ṣẹ́ṣó, ẹ̀yin tẹ́ ẹ lọ wọ ìmùlẹ̀ burúkú láti yọ ayé ọmọnìkejì lẹ́nu, ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Mi kí mo wí o. Ó sọ wípé inú iná ni ibùgbé yín o. Ikú kejì ló pè ní ibùgbé yín. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Kí ni ó tún wí o?
Àti abọ̀rìṣà.
Àti gbogbo ọkàn tó bọ̀rìṣà pátápátá, gbogbo ọkàn tí ó mọ̀ pé igi ló wà ńlẹ̀ tó lọ forí balẹ̀ fún igi, gbogbo ọkàn tó mọ̀ pé òkúta ló wà ńlẹ̀ tó forí balẹ̀ fún òkúta. Nígbà tó jẹ́ pé alára pípé ni wá, kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀ yẹn? Igi tó gbé kalẹ̀, ọwọ́ wa la fi ṣe, kò sọ̀rọ̀. Òkúta tó gbé kalẹ̀, àwa náà la gbé kalẹ̀, látún tọ́pọ̀ ó lé lórí, kò sọ̀rọ̀. Ó dẹ̀ ń forí balẹ̀ fún. Nígbà tí ìwé Ẹ́kísódù orí 20 sọ wípé ó ní ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Àbí ẹ̀yin ò tí ì rí kan nínú ìwé Ẹ́kísódù orí 20? Ó wí pé òjòwú lòun. Wọ́n máa Yorùbá, ẹ̀yin Yorùbá gbàgbọ́ pé owó ọkùnrin ló burú jù. Owó ọkùnrin ò lè bí owó Ọlọ́run. Òjòwú ni Ọlọ́run. Gbogbo abọ̀rìṣà, Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Bíbélì wí pé inú náà ni ilé yín. Òrìṣà kéékèèké àti ńláńlá, ó sì wà lè má jẹ́ gilẹ̀ yín gbé forí balẹ̀ fún, ó lè má jèrè, ó lè má jòdò, ó lè má jòkúta lẹ́ ń forí balẹ̀ fún. Ṣùgbọ́n tẹ́ ẹ gbé ga ju Ọlọ́run lọ yẹn, bọ́yá owó lẹ gbé ga ju Ọlọ́run lọ, owó náà ni òrìṣà yín. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé inú náà ni ilé yín, inú náà ní ilé yín. Ó ní ikú kejì sí ni. Kí ni ó tún wí o?
Àti àwọn èké gbogbo.
Àti gbogbo àwọn tó bá ń ṣèké. Ọ̀tọ̀ ní àwọ̀ tẹ́ ẹ rí lójú báyìí, ọ̀tọ̀ ní tó ń bẹnu. Ẹ̀yin Yorùbá lẹ wọ́n sọ wípé wọ́n fi ẹ̀jẹ̀ sínú àtútọ́ funfun jáde. Gbogbo ìṣẹ̀dá èèyàn tó bá ń ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé inú iná ní ilé wọn. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Bíbélì tẹ́ ẹ gbé lọ́wọ́ yẹn náà ló sọ. Yes.
Ni yóò ní ipa tiwọn nínú adágún tí ń fi iná àti sùfúrù jó.
Ni yóò ní ipa ìsókè, ni yóò ní gbogbo àwọn tá a ti kà á lẹ̀ yẹn àti àwọn tí Galatians chapter 19 starting from verse 21 sísàlẹ̀ díẹ̀, àtàwọn tó wí, gbogbo wọn pátápátá, inú iná tó fi súfùrù jó, tó mọ́ ooru girigiri, tí ẹnikẹ́ni ò lè fara, tí ò lè fara mọ́, tí ò lè endure pẹ̀lú ẹ̀. Inú iná tó ju iná tó gbé àwọn Sádraki àti Mesaki, tó ju iná tó pa àwọn tó gbé Sádraki àti Mesaki, tó jù wọ́n sínú iná, tó ju iná tó pa àwọn yẹn lọ. Torí Bíbélì pé orí iná ó sì pa àwọn tó gbé Sádraki, Mesaki àti Abednego sínú iná. Ó wí pé orí iná náà ló pa wọ́n. Àwọn olórí ogun ni o, àwọn sọ́jà, àwọn olórí ogun, àwọn captains, àwọn ni o ní ooru náà pa. Mo rò pé báyà wọn ọ̀kẹ́kọ̀ọ́ débi iná ni, ṣùgbọ́n Bíbélì pé ooru iná ló pa wọ́n. Àwọn lóru iná pa o. Now, iná tá à ń tó ń sọ yìí, iná tó pa àwọn wọ̀nyẹn, ó kéré púpọ̀. Ṣé ẹ rí iná tá à ń sọ yìí? Kò ṣeé fara mọ́, kò ṣeé fara mọ́. Nǹkan tó wá fọ́nì ni pé béèyàn bá ti débẹ̀, kò jáde mọ́. Ìyẹn gan ni ìbànújẹ́ tó mẹ́mẹ́ jù. Téèyàn bá ti débẹ̀, wọn kì í ronú pìwàdà ń bẹ́ o. Ṣùgbọ́n lónìí, ẹ ti lórí ọ̀fẹ́, èmi gan ti lórí ọ̀fẹ́. Jésù sọ wípé òun dáríjì yín, òun dáríjì mi. Ẹ pariwo ògo fún Ọlọ́run lókè ọ̀run o. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ pariwo ògo fún Ọlọ́run lókè ọ̀run. Torí ìdí tí ó fi sọ pé òun dáríjì yìí ni pé torí ìtòṣe wáyé náà nìyẹn. Matthew chapter 1 verse 21, ó ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti pa iṣẹ́ ẹ̀ṣẹ̀ run. Ìdí tó fi lóun dáríjì lásàlẹ̀ nìyẹn, lásàlẹ̀ nìyẹn. Gbogbo ìlú yìí, ó wí pé òun dáríjì yìí torí èrèdí ìwàsáyé tiẹ̀ ni pé ó wá láti pa iṣẹ́ ẹ̀ṣẹ̀ run. Ọ̀ràn tí Ádámù àti Éfà tí mo dákọ̀ mọ́ lẹ́ẹ̀kan yẹn tí wọ́n dálẹ̀, Jésù Olùgbàlà wá láti fagilé aáwọ̀ tí wọ́n ti dálẹ̀ láàrin ènìyàn àtọlọ́run. Jésù Olùgbàlà wá láti fẹ̀mí ẹ̀kí láti so ènìyàn pọ̀ mọ́ Ọlọ́run padà. So èrèdí ìwàsáyé ẹ̀ nìyẹn. Matthew chapter 1 verse 21 ló fìdí ẹ̀ múlẹ̀. Àwọn tó fìdí ẹ̀ múlẹ̀ pọ̀ nínú Bíbélì. Kì í ṣe Bíbélì nìkan o, kì í ṣe Bíbélì nìkan. Gbogbo ọ̀rọ̀ àwọn ìwé tí wọ́n ń wò pé gẹ́gẹ́ bí ìwé ẹ̀sìn, ó fi ìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Torí náà, Jésù wá láti dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo ènìyàn, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní àṣálẹ̀. Ẹ wọ́n máa gbọ́ eléyìí ní ọgán tí Jésù Olùgbàlà tó bá ti dárí jìyàn. Ẹ máa gbọ́ àwọn tí mo fẹ́ kà yìí, èèyàn ó sàn pátápátá. Ẹ wí pé wò mí sàn o. Ẹ sọ̀rọ̀ òkè, ẹ wí pé wò mí sàn o.
Tí Jésù Olùgbàlà bá ti dáríjì yàn, tó bá ti lè dáríjì yàn pátá báyìí, èèyàn ó dòmìnira kúrò nínú ìgbèkùn, bóyá ìgbèkùn àìsàn, ìgbèkùn gbèsè, ìgbèkùn ìyàgàn, ìgbèkùn ìpọ́njú, ìgbèkùn ìkórira, ìgbèkùn ìjákulẹ̀, ìgbèkùn wàhálà, ìgbèkùn ẹkún sásásá. Èèyàn ó dòmìnira. Bí Jésù Olùgbàlà bá ti dáríjì yàn, èèyàn ó di òmìnira. Ẹ máa gbọ́, ìgbèkùn mìíràn ní ìgbèkùn ikú ayérayé tí mo sọ yẹn. Bí Jésù bá ilé dáríjì yàn, èèyàn ó bọ̀ kúrò lọ́wọ́ ikú yẹn. Torí gbogbo ẹni tó bá wà nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀, gbogbo ẹni tó bá wà nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀, mo tún wí nígbà kẹta, gbogbo ẹni tó bá ti wà nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀, ó tọ́ sí gbogbo ìgbèkùn, ó tọ́ sí gbogbo ìyà, ó tọ́ sí ikú kìíní, ikú kejì, ó tọ́ sí wàhálà, ó tọ́ sí ìbínú Ọlọ́run. Torí ìwé Róòmù yẹn, ó tiẹ̀ máa ń bà mí lẹ́rù. Romans chapter 6 verse 1, ó ní àlè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ kó má kọ́ sí. Ó yẹ ká má rí o. Now, gbogbo èèyàn tó wá ti wà nínú ìgbèkùn yẹn, ẹ jẹ́ kí n sọ fún yín, ó wà ní abẹ́ ìdè Sátánì. Akọrin kan níjò ní, yóò wù mí kí n kọ́ bọ́yá ẹsẹ̀ kan tàbí méjì ń bẹ̀. Ẹran iléyá ni, bẹ́ẹ̀ ni ràgó ni. Ẹran iléyá ni ràgó ni. Ẹni tó bá ti fi ara rẹ̀ fẹ́ gbẹ́ òkùnkùn láyé, ẹran iléyá ni ràgó ni. Ẹ kíyèsí ẹran iléyá níbikíbi tá a dé mọ́ irú ayé tó ń jẹ, ayé àjẹrákábá, ayé àjẹkúdórógbó, irú ayé yòówù kó lè jẹ́ ò dandan ni kó kú. Ọ̀bẹ ni yóò gbẹ̀yìn olóró bó tilẹ̀ wù kó rí. Obituary. Gbogbo ènìyàn tó bá ti wà nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, obituary ni wọ́n. Gbogbo èèyàn tó bá ti wà ní abẹ́ ìgbèkùn, wọ́n ti dára ikú kìíní, wọ́n rọra ikú kejì, kò sì sí ẹni tó lè gbà wọ́n bí kò sí Jésù Olùgbàlà. Torí akọ́ wípé Jésù wípé èmi ní ọ̀nà àti òtítọ́ àti òdodo. Ó ní ẹnikẹ́ni kò lè wá sọ́dọ̀ Bàbá bí kò sí nípasẹ̀ mi. Wá sọ́dọ̀ Bàbá tí ń wí ní pé ẹnikẹ́ni kò lè dòmìnira, ẹnikẹ́ni kò lè sàn. Ẹ wo sàmà, bí ayé bá bá yàn ṣe, tán bá bá yín ṣe, wọ́n ṣe fún ìṣẹ́jú kan, yóò padà wá ní ìlọ́po mẹ́wàá. Torí náà Jésù Olùgbàlà sọ wípé òun dáríjì yín ní àṣálẹ̀. Ẹ wípé àmín. Ẹ sọ̀rọ̀ sókè dáadáa, ẹ wípé àmín. Jésù Olùgbàlà wípé òun dáríjì yín. Mo rò pé yẹn ti tó fún ayọ̀, ó ti tó fún ayọ̀. Ikú kìíní àti ikú kejì, níwọ̀nba ìgbà téèyàn ti rí ìdáríjì, èèyàn ti bọ́ kúrò lọ́wọ́ ikú kìíní. Ìyẹn ni pé lọ́wọ́ àìsàn àti àdójúkọ gbogbo èyí tí èèyàn ń là kọjá, èèyàn ti bọ́ kúrò lọ́wọ́ rẹ̀ nìyẹn. Ikú kejì ní ikú ayérayé, iná àjókù, iná àjónirun ní ọ̀hún yẹn, ibi tí wọn kì í ti ronú pìwàdà mọ́. Ayé nìkan ni ronú pìwàdà wa, kò sí ronú pìwàdà lọ́hùn. Bẹ́ẹ̀ yẹn bá ti dọ̀hùn, kò sí àdúrà kankan fún òkú. Bíbélì ló sọ bẹ́ẹ̀, ó wípé iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò sì máa tọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ yẹn bá ti lè dọ̀hùn pẹ̀lú ẹ̀ṣẹ̀, ó dáná nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lónìí pé ní àṣálẹ̀, Jésù Olùgbàlà dáríjì yín, ó dáríjì mi, ará àánú gbà ní orúkọ Jésù Olúwa wa. Bọ́tẹ́ wọ́n máa gbọ́n tó wí, ẹ máa gbọ́n tó wí. John chapter 5 tí mo ti sọ fún wa lẹ́ẹ̀kan yẹn, verse 14, 15, ẹni tó bá rí kó kà á. John 5, John chapter 5.
Lẹ́yìn náà, Jésù rí i ní tẹ́ḿpìlì.
Yes. Jésù rí i ní tẹ́ḿpìlì.
Ó sì wí fún un pé,
Ẹ máa gbọ́n tó wí fún ọkùnrin tí ó wà létí odò fún 38 years yẹn o. Kí ló wí?
Wò ó, a mú ọ lára dá.
A ti mú ọ lára dá. Ẹ wí pé àmín, ẹ̀yin ní bá wí. Yes.
Má ṣe dẹ́ṣẹ̀ mọ́.
Má ṣe dẹ́ṣẹ̀ mọ́ o.
Kí ohun tí ó burú ju yìí lọ kí ó má bàa bá ọ.
Ẹ ṣe, ẹ jókòó. Nígbà tí Jésù Olùgbàlà tó ṣalábàápàdé ọkùnrin yìí tó ti kú ò lárọ, tí àwọ̀ rẹ̀ ti jí pépé padà, Jésù wá sọ pé, wo, a ti mú ọ lára dá báyìí, máa lọ báyìí, má dẹ́ṣẹ̀ mọ́, torí tó o bá tún dẹ́ṣẹ̀, ó tún kíra rẹ̀ wọnú ìgbèkùn Sátánì nu, yóò tún fi ogun tó le jù yẹn lọ, yóò tún fi bọ̀. Ní ọkùnrin yẹn bá lóun gbọ́. Daddy, mummy, Jésù dáríjì. Oh God, mo ní Jésù dáríjì yín. Nígbà tí àwọn aláṣẹ, àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ń rojọ́ níjọ́ ni, ó ní kí wọ́n lè mọ̀ pé ọmọ ènìyàn ní agbára láti dáríjì ni. Mo wí pé Jésù Olùgbàlà, bí ó ṣe rán mi sí yín, ó dáríjì yín pátápátá ní àṣálẹ̀, ó dáríjì yín. But ẹ máa gbọ́, tí mo bá ń sọ pé ó dáríjì yín, kí ẹ bá a lè dòmìnira, kí Sátánì má bàa lè tún yín gbé dè mọ́, ẹ ní láti bọ́ sọ́dọ̀ rẹ̀. Ó dáríjì yín kí ẹ bá a lè dòmìnira pátápátá, kí ìgbèkùn yẹn kó lè fi ayé yín lẹ̀, Kí Sátánì má tún ṣe fi yín sùn mọ́. Lánàá mo sọ wípé olùfisùn yẹn, ó ń fi àwọn àyànfẹ́ sùn ní ọ̀run tọ̀sán tòru. Ẹ wo, ní kẹ́rẹ́ tí Olúwa wá lé sáyé, àwọn àrùn bá bẹ̀rẹ̀ sí ní jubilate. Wọ́n wí pé, "Hey, adúpẹ́ o, olùfisùn yẹn, Olúwa ti lé sáyé, ẹni tó fi wá sùn níwájú Ọlọ́run tọ̀sán tòru." Wọ́n wá wí pé ayé dáràn. Kẹ́yìn náà bá a lè bọ́ kúrò lọ́wọ́ ìdáràn, ó ní láti fàyè rẹ fún un, torí òun nìkan ṣoṣo ní ọ̀nà àti òtítọ́. Àní mò ń sọ nípa Jésù Olùgbàlà, mò ń sọ nípa Ànábì Ìsá, mò ń sọ nípa Ànábì Ìsá. Ó ní mò ń sọ nípa rẹ̀, òun ní ọmọ Ọlọ́run. Gbogbo ìwé ẹ̀sìn ló sọ bẹ́ẹ̀. Òun ní ọmọ Ọlọ́run. Ẹ gbọ́ sà, daddy, mummy, ó nìkan ṣoṣo ló wá, ló fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún gbogbo ènìyàn. Èyí ò kì í sọ̀rọ̀ àríyànjiyàn, kì í sọ̀rọ̀ ẹ̀tàn tàbí àgàbàgebè. Ó nìkan ṣoṣo ló wá, gbogbo èèyàn ló sì mọ̀, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti àwọn alábọ̀rìṣà, abọ̀rìṣà, everybody, gbogbo èèyàn ló mọ̀ pé ó dìgbà Jésù bá tó padà dé káyé tó dópin. Mo rò pé ẹ ti ń padà bọ̀ tó yẹ pé ń bọ̀ bá tó dé láyé tó dópin, ó tó sátọ̀. Torí náà, ó tó o bá fẹ́ wọ̀jọ̀bọ̀ ọ̀run, tó o fẹ́ bọ́ kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ yìí, àwọn oró tẹ̀sẹ̀ mú lọ díẹ̀ ni mo dárúkọ yẹn, wọ́n pọ̀. Tó o fẹ́ bọ́ kúrò nínú ìgbèkùn yẹn, bó ṣe ló ń dáríjì ọ yẹn, tó o fẹ́ enjoy ní ìdáríjì yẹn, ẹ̀hẹ́, o ní láti jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ. Ṣe máa gbọ́, ó wí pé kó o má ṣe tún dẹ́ṣẹ̀ mọ́. Ẹ̀ṣẹ̀ ìpànìyàn yẹn, ṣẹ́yún ṣẹ́yún ni ó expert bàjẹ́bàjẹ́. Ìkànnì ọ́, ọmọ ọlọ́mọ kankan ò gbọ́dọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ kó rí pé ó kọjá pé ó fẹ́ ṣe rere. Ó mọ̀ bó o ṣe wọn bọ́. Ó ti ló ń darí tàtẹ̀yìnwájú àpé kó o fi kó o mọ̀ ṣe mọ́. Ó mọ̀ bó o ṣe ṣoògùn sọmọ ọlọ́mọ. Ó mọ̀ bó o ṣe ń ṣàgbèrè sẹ́pẹ́ ságà. Ó ti ẹ̀ ti dìdàkudà kalẹ̀. Ó ti wẹgbẹ́ àwọn, ó ti wẹgbẹ́ ìmùlẹ̀, ó ti wẹgbẹ́ òkùnkùn. Gbogbo èèyàn ló ti dá ọmọ wọn, ò lè sọ́kàn lójú ni wọ́n mọ̀ ọ́ sọ rẹ́rìn tí ń rí sí ọ, wọ́n kàn ń gé ọ̀bá yìí ni pé kó sá jẹ́ àárọ̀ náà lọ, jẹ́ àárọ̀ náà lọ. Ó ní tí ń ṣe fún ọ, wọ́n dá ọmọ. Èmi tiẹ̀ máa sọ wípé ẹni tó ń ṣe bí gan, wọ́n mọ̀ pé ibi lòun, olúbi lòun, nǹkan ìwé tí ó sọ sí fún ni àwọn èso yìí ò sì fẹ́ sọ, wọn ò fẹ́ kó o ṣe bí sáwọn náà. Ṣùgbọ́n gbogbo tó o ti ṣe sẹ́yìn yẹn, Jésù sọ wípé lónìí òun dáríjọ ẹ̀rí pa mí o. Ó wá ní kó o má tún ṣe mọ́, kó o jáwọ́ kúrò nínú rẹ̀. Ó wá wípé kó o ronúpìwàdà, ó wípé kó o jẹ́wọ́ òun ní Olúwa àti Olùgbàlà. Torí tó o bá kọ̀, o bá máa lọ ṣọ́ọ̀ṣì ju ṣọ́ọ̀ṣì lọ. Daddy, mummy, ìwọ lè máa re ṣọ́ọ̀ṣì ju ṣọ́ọ̀ṣì lọ. O iye owó kò jẹ́ nínú ilé Ọlọ́run, ẹ gbàgbé ń pa rẹ̀. Tó o bá kọ̀, tó o fẹnu ara rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé àwọn tó fẹnu rẹ̀ jẹ́wọ́ Jésù, ẹnu wọn jẹ́wọ́ Jésù, ó wí pé a ò ní dá wọn lẹ́jọ́ mọ́. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn tí ò jẹ́wọ́ rẹ̀, ó ní a ti dá wọn lẹ́jọ́ náà. Tó o bá kọ̀, tó o jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ó kù sọ́wọ́ rẹ o. Torí náà, daddy, mummy, ní àṣálẹ̀, Jésù Olùgbàlà wípé òun dáríjì. Ìfẹ́ tó ní fún yín sí yín ni, ó fẹ́ yín gan, ó fẹ́ yín ju iye kan lọ. Ìfẹ́ yẹn ló ṣe sọ pé òun dáríjì. Bọ̀tẹ́ máa gbọ́, ńgbà tó ń dáríjì ọ́ yẹn, ẹni tó dárí gbogbo àìṣedéédé àti ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ọ́, bí Bíbélì ti wí, ó tọ́ fún ọ láti gbà. Nígbà tó sì wípé ó fẹ́ gba Jésù, ó lè gba Jésù kó o sì tún máa continue nínú ẹ̀ṣẹ̀ yẹn, kí ẹ̀ṣẹ̀ yẹn kó má bàa padà lù ọ́ pa. Torí náà, ní àṣálẹ̀, ó fẹ́ jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, ó fẹ́ kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Mo ń sọ àsọtẹ́lẹ̀ pé ìyanu tó ń bẹ nínú kéèyàn ó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ìyanu tó ń bẹ nínú kéèyàn jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, bó o ṣe ń gbégbèsè ní àṣálẹ̀, lórúkọ Jésù, wàá rí i. Now, ó fẹ́ dòmìnira pátápátá kúrò lóko ẹ̀ṣẹ̀ yìí. Gbogbo àwọn ìdè tí ẹ̀ṣẹ̀ fi dì ọ́ mọ́lẹ̀, wọn náà fẹ́ bọ́ kúrò ńbẹ̀. Àsìkò rẹ̀, ṣùgbọ́n wàá fẹ́nu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ. Ẹ jẹ́ ká díjú. O fẹ́ jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ra gbé ọwọ́ ọ̀tún rẹ sókè. Ẹ ra gbé ọwọ́ ọ̀tún sókè. God bless you. O fẹ́ fàyè rẹ fún Jésù ní tòótọ́ ni mò ń sọ o. Ní tòótọ́, ní tòótọ́, àwọn nǹkan wọ̀nyẹn o fẹ́ kọ̀ sílẹ̀, o fẹ́ ṣàtúnṣe, o fẹ́ máa bá Jésù gbé. Gbé ọwọ́ ọ̀tún rẹ sókè. God bless you. Ẹ̀yin tẹ́ gbọ́wọ́ sókè yẹn, ẹ má bínú màsà, ẹ rọra dìde sókè, ẹ dìde sókè, ẹ dìde sókè. God bless you. Yóò dára fún yín lórúkọ Jésù. Nígbà tẹ́ ẹ ti dìde yẹn, tẹ́ ẹ ti pinnu àtúnṣe yẹn, ẹ máa bọ̀ sọ́dọ̀ mi kí n gbàdúrà fún yín. God bless you. God bless you. Gbogbo èèyàn, máa bá mi pàtẹ́wọ́ fún Jésù láyé wọn. Ẹ máa bá mi pàtẹ́wọ́ fún Jésù láyé wọn. God bless you. God bless you. Yóò dára fún yín bí ẹ ṣe ń gbé gbèsè yẹn.
Ó máa Fẹ́ ọ sí, máa tẹ̀lé, mo sì máa bá gbé.
Yóò dára fún yín lórúkọ Jésù. Aha.
Mo fi gbogbo rẹ̀. Mo fi gbogbo rẹ̀. Fún Olùgbàlà mi ni mo fi wọ́n sílẹ̀.
Ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè bí wọ́n ṣe fẹ́ tún ọwọ́ orin yẹn kọ.
Mo fi gbogbo rẹ̀ fún Jésù pátápátá láìkú kan.
Ẹ di ojú.
Mo máa fẹ́ wọ́n sí, máa tẹ̀lé, mo sì máa bá gbé títí. Mo fi gbogbo rẹ̀. Mo fi gbogbo
Ẹ jẹ́ kí ọkàn yín kó darapọ̀ mọ́ orin yẹn.
Fún Olùgbàlà mi ni mo fi wọ́n sílẹ̀.
Ẹ dá ọwọ́ yẹn padà sókàn àyà yín. Ẹ máa wí gbólóhùn yìí tẹ̀lé mi kí n tó gbàdúrà fún yín. Ẹ wí pé Jésù. Ẹ sọ̀rọ̀ sókè sàmà. Ẹ wí pé Jésù. Jésù Kristi. Olúwa àtolùgbàlà gbogbo ayé. Ní àṣálẹ̀ yìí, láì tijú, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo sì kọ̀ wọ́n sílẹ̀. Mo pinnu pé n ò ní padà sínú wọn mọ́. Torí náà, Jésù Kristi, dáríjì mí. Mo jẹ́wọ́ rẹ Jésù ní Olúwa tó gbàlà mi, ní Olúwa tó lùgbàlà mi, ní Olúwa tó lùgbàlà mi. Láti àṣálẹ́ lọ, Jésù Kristi, wàá máa jẹ́ Olúwa, wàá máa jẹ́ olùgbàlà mi, wàá máa jẹ́ ọ̀gá mi, wàá máa jẹ́ ohun gbogbo fún mi. Mo dúpẹ́ torí pé o ti ṣe o. Ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa. Orúkọ Jésù. Bí ẹ ti ń jẹ́wọ́ Jésù ní Olúwa tó lùgbàlà yín báyìí, agbára ìsọdọmọ kó bà lóyún. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yẹn, gẹ́gẹ́ bí ó ti rán mi sí yín lónìí, pátápátá, gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ ti ṣẹ̀ látẹ̀yìnwá tí tó fi di ìsinyìí pátápátá, ó dáríjì. Orí ọ̀fẹ́ tá ẹ̀ fi ní padà sínú ọ̀kankan nínú rẹ̀ mọ́, Ọlọ́run kò fi fún yín. Ẹ wá gbọ́, níbi tí ẹ̀ṣẹ̀ ti dá yín gúnlẹ̀, Ẹ̀mí Mímọ́ gbé yín dìde lórúkọ Jésù Olùgbàlà. Agbára láti borí ẹran ara àti ìfẹ́kúfẹ̀ẹ́ rárá, agbára láti borí ẹ̀, Ọlọ́run kò gbé wọ̀nyí. Sátánì, gbọ́ ọ̀rọ̀ Olúwa, àwọn wọ̀nyí ti jáde kúrò nínú ìgbèkùn rẹ, o ò tún gbọdọ̀ tẹrí wọn pamọ́ lórúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, látòní lọ, bí àwọn wọ̀nyí bá ti ń pè yín, ẹ máa dá wọn lóhùn. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí yín. Gbogbo ọwọ́ tó lè lóhùn ó dìde pé olórí láyà ó jáde, póhùn ó tún kọlù ọ, ọwọ́ náà kó gbẹ́dànù. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Praise the Lord. Mo kí wa kú oríire, ẹ ti di ọmọ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má ti lọ, ẹ ti di ojúlówó ọmọ Ọlọ́run báyìí. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ mi ni wípé ẹ jọ̀ọ́, ẹ má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Tẹ bá ti dénú ìjọ, ẹ lọ máa ṣiṣẹ́ fún Ọlọ́run níbẹ̀. Ẹni tí kò tí ì máa lọ church, church tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lé yín yẹn gangan tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run tòótọ́, ẹ darapọ̀ mọ́ wọn. God bless you in Jesus' name. Ẹ má bọ̀, ẹ jẹ́ ká ń bá mi kọ orúkọ yín kí n lè lórí ọ̀fẹ́ láti máa gbàdúrà fún yín. Èmi fẹ́ máa gbàdúrà fún yín ní gbogbo ìgbà. Wọ́n gba orúkọ yín sílẹ̀. God bless you. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù Olùgbàlà. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Kí gbogbo ènìyàn dìde dúró. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn dìde dúró. Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Orin kan wípé ibi mo là kọjá tógun ti wá inú ayé mi, bàbá lábẹ́ kọjá ogun kúrò láyé mi, bàbá lábẹ́ kọjá ogun kúrò láyé mi. Ẹ kọ́ lẹ́ẹ̀kan. Ibi mo là kọjá tógun ti wọnú ayé mi, bàbá lábẹ́ kọjá kókó kúrò láyé mi. Ah, bàbá lábẹ́ kọjá kókó kúrò láyé mi. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ jẹ́ yára gba eléyìí kí àwọn káfíńdé àwọn bàbá àti màmá mi gbogbo lóhùn tán. Ẹ pariwo, ẹ wí pé ibi gbogbo tí mo ti rìn kọjá.
Sọ̀rọ̀. Ẹ wí pé gbogbo tí mo ti rìn kọjá, tí ogun ti wọnú ìpín mi, Jésù Kristi olùgbàlà, padà síbẹ̀ kó o tú mi lẹ̀. Ó yá, àdúrà. Ẹ̀mí Mímọ́, ibi gbogbo tí mo ti gbà kọjá láyé, tí mo ti fara káàsá ogun, tógun ti wọnú ìpín mi, lórúkọ Jésù Kristi olùgbàlà, ayérayé, padà síbẹ̀. Olúwa kó tú mi lẹ̀. Ọlọ́run ọ̀gá ògo jùlọ, padà síbẹ̀. Àpáta Ísírẹ́lì, padà síbẹ̀. Ọlọ́run májẹ̀mú, padà síbẹ̀. Olúwa kó tú mi lẹ̀. Olúwa, padà síbẹ̀. Olúwa kó tú mi lẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jọ màsà, ẹ tún àdúrà yẹn gbà. Mo fẹ́ ká gbàdúrà yẹn pẹ̀lú ọkàn tó ti jí dáadáa. Lórúkọ Jésù, ní gbogbo tẹ́rìn tẹ́ ti káàsán ogun, Ẹ̀mí Mímọ́ gbà yín kúrò bẹ́ẹ̀. Ẹ gbé ọwọ́ ọ̀tún yín nìkan sókè. Ẹ wí pé, Jésù Olùgbàlà o, gbà mí lọ́wọ́ ogun tí mo fara kó, gbà mí lọ́wọ́ ogun tó so mọ́ mi, sọ mí dòmìnira pátápátá. Ó yá, àdúrà. Ẹ̀mí Mímọ́, Jésù Kristi olùgbàlà o, gbà mí lọ́wọ́ ogun gbogbo tí mo fara kó, gbà mí lọ́wọ́ ogun gbogbo tó so mọ́ mi, ogun tó sọ́ra rẹ̀ di àfòmọ́ láyé mi. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀. Ẹ̀mí Mímọ́, gbà mí lọ́wọ́ ẹ̀. Àpáta ìgbàlà, gbà mí lọ́wọ́ ẹ̀. Ọlọ́run gbogbo àgbáyé, gbà mí lọ́wọ́ ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ wo, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ wò mí, ẹ ṣe báyìí. Ẹ̀hán, ẹ fẹ́ já àjàgà yẹn dànù ni. Ẹ bá ti porúkọ Jésù nígbà kan tó, ẹ wí pé àjàgà ogun gbogbo tó ń bẹ lọ́rùn mi, ó yẹ já dànù. Ó yá, àdúrà. Ẹ sọ̀rọ̀ òkè. Ẹ̀mí Mímọ́, àjàgà ogun gbogbo èyí tó ń bẹ lọ́rùn mi, lórúkọ Jésù Kristi olùgbàlà, já dànù, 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 já dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo mọ̀ pé ní ìlú wa ńlá yìí tí ń jẹ́ àjàgà máa yé wa. Ok, ẹ jẹ́ n fi kólókóló ṣàpèjúwe èyí tá a máa ń so mọ́ ewúrẹ́ tí ò bá ti gbọ́ràn lọ́rùn yẹn. Ẹ rí i pé tó bá ti so mọ́ lọ́rùn, kò ní lẹ́tọ̀ọ́ láti fẹnu gbé ní tó fẹ́ gbé. Ẹ ti rí i pé kò ní lẹ́tọ̀ọ́, kò ní free láti rìnrìn tó fẹ́ rìn. Ẹ̀hẹ́, tí mo sọ nìyẹn. Leave them, please. Tí mo sọ nìyẹn. Ẹ tún ọwọ́ yín gbé báyìí. Ẹ wí pé àjàgà ogun gbogbo. Ẹ sọ̀rọ̀ sókè sàmà. Ẹ wí pé àjàgà ogun gbogbo èyí tó ń bẹ ní ọrùn mi, ẹ wí pé Jésù Kristi olùgbàlà, ó yẹ já wọn dànù. Ó yá, àdúrà. Ẹ̀mí Mímọ́, àjàgà ogun gbogbo tó ń bẹ ní ọrùn mi, Jésù Kristi olùgbàlà, já wọn dànù. Ẹ sọ̀rọ̀, ẹ̀yin náà já, já wọn dànù. Aṣẹ̀dá ò, já wọn dànù. Àpáta ìgbàlà, já wọn dànù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, já wọn dànù. Olúwa Ọlọ́run tí kò yí padà, já wọn dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní báyìí, ẹ jẹ́ gbàdúrà. Àánú ni à ń bá sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Mo sọ fún yín látànà pé ọ̀rọ̀ àánú ni ọ̀rọ̀ yìí. Ẹ wí pé nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, ayérayé, tú mi lẹ̀. Ó yá, àdúrà. Ẹ̀mí Mímọ́, nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí mo bára mi, Ọlọ́run májẹ̀mú, tú mi lẹ̀ nítorí orúkọ rẹ. Aṣẹ̀dá o, tú mi lẹ̀. Ọlọ́run gbogbo àgbáyé o, tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. A ó gbà nígbà méjì sí. Gbogbo ẹ̀yin tẹ́ wà níbí tí ẹ̀ ń forúkọ lẹ̀, ẹ̀yin náà ẹ máa gbà bẹ́ẹ̀ ṣe ń forúkọ lẹ̀ yẹn, torí ìgbà méjì péré ló la fẹ́ gbà. Torí bá ṣe ń gbà báyìí, ẹni tó ti ní àìlera kan tàbómìíràn, àìlera yẹn ó sàn. Torí mo ti sọ fún wa pé daddy yẹn, uncle yẹn, àbí èmi ìmọ̀ bó ṣàṣẹ jẹ́sà tó wà létí odò, etí odò yẹn for 38 years, á padà rí kà pé ẹ̀ṣẹ̀ ló dá dúró síbẹ̀ for 38 years. Ẹ̀ṣẹ̀ ń dọ́kàn yẹn kó kàn dìde ńjọ́ kan kó wípé mi ò dẹ́ṣẹ̀ mọ́, káìsàn sì fi sílẹ̀ lọ, kó sì má dá mọ́. Ẹ̀ṣẹ̀ jẹ́ fìyà jẹ ó pọn lójú fún ọdún 38 ọdún. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé níwọ̀n bá ìgbà mo ti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà mi, Níwọ̀n bá ìgbà tí mo sì jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà mi, lórúkọ Jésù Olùgbàlà, mo jáde kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀. Ìwọ ẹ̀ṣẹ̀, ẹ̀mí ẹ̀ṣẹ̀, fàyè mi lẹ̀, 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 ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pariwo wípé ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ sọ̀rọ̀ òkè, ẹ wípé ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó kù ìgbà kan, ẹ wípé ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ wá gbé ọwọ́ yín méjèèjì òkè, ẹ wípé gbà mí lọ́wọ́ èrè ẹ̀ṣẹ̀, gbà mí lọ́wọ́ orú ẹ̀ṣẹ̀ pẹ̀lú, sọ mí dòmìnira pátápátá. Ó yá àdúrà. Ẹ̀mí Mímọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi, gbà mí lọ́wọ́ èrè ẹ̀ṣẹ̀, gbà mí lọ́wọ́ orú ẹ̀ṣẹ̀ pẹ̀lú, sọ mí dòmìnira. Ẹ sọ̀rọ̀, sọ mí dòmìnira, sọ mí dòmìnira, sọ mí dòmìnira ní orúkọ Jésù Kristi Olúwa wa. A kọ wípé àwọn bàbá ti jẹ èso àjàrà kíkan, eyín dẹ̀ wá ń kan àwọn ọmọ o. A wípé àwọn bàbá ti ṣẹ̀, wọn kò sì sí mọ́, ṣùgbọ́n àwọn ọmọ ru àìṣedéédé rẹ̀. Èmi àtẹ̀yìn sì ti bọ́ kúrò nínú yẹn, torí pé ẹ kọ́ wípé a ò tún gbọ́dọ̀ gbọ́ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní ìlú Ọ̀rá mọ́. Ẹ sàmí ni, a tún gbọ́dọ̀ gbọ́ irú gbólóhùn bẹ́ẹ̀, irú àṣà bẹ́ẹ̀ nínú ilé yín mọ́. Ó ní oníkálukú ni yóò ru àìṣedéédé ara rẹ̀. Ẹ wá gbé ọwọ́ yín méjèèjì òkè, ẹ wí pé Jésù, pàṣẹ ẹ̀ṣẹ̀ àwọn bàbá mi lára mi, ó yá jù sínú iná, ó yá àdúrà. Ẹ̀mí Mímọ́, Jésù Kristi Olùgbàlà, pàṣẹ ẹ̀ṣẹ̀ àwọn bàbá mi lára mi, jù sínú iná Olúwa, jù sínú iná Olúwa. Ẹ sọ̀rọ̀ sókè dáadáa sábà. Olúwa, jù sínú iná, pàṣẹ ẹ̀ṣẹ̀ wọn lára mi, pàṣẹ ẹ̀ṣẹ̀ wọn lára mi, pàṣẹ ẹ̀ṣẹ̀ wọn lára mi, pàṣẹ ẹ̀ṣẹ̀ àwọn tó bí mi lára mi. Aṣẹ̀dá o, jù sínú iná. Ọlọ́run májẹ̀mú o, jù sínú iná. Ọlọ́run tí kò yí padà, dáná sun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ yára gbàdúrà wa tá wà níbí ní bí Ọlọ́run ti ń bẹ wọn tágbára tó bẹ nínú ìyìn rere. Ìta ń pè ní deliverance la máa fi last day ṣe, pàápàá ju ilẹ̀ yìí bọ̀ torí ní tá a fi hàn mí nípa ilẹ̀ yìí. Ẹ jẹ́ yára gbàdúrà báyìí fún ara wa ná. Ẹ wá ti porúkọ Jésù nígbà kan tó, ẹ wí pé ohun tí ayé tẹ́ sílẹ̀, èmi ni ohun tí mo rí yẹn ó yé mi. Ẹ wí pé ohun tí ayé tẹ́ sílẹ̀ tí wọ́n fi ń ní ọmọ ilẹ̀ yìí lára, tí wọ́n fi ń ju àwọn olùgbénú ilẹ̀ sínú ìgbèkùn, tí wọ́n fi gbé ilẹ̀ yìí dè, ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè, ẹ wí pé iná àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá torí tèmi ká kúrò nílẹ̀. Ó yá àdúrà. Ẹ̀mí Mímọ́, ẹ sọ̀rọ̀ sókè dáadáa, ẹ sọ̀rọ̀ sókè. Oná àtàyè tẹ́lẹ̀ tí wọ́n fi ń lé ọmọ ilẹ̀ yìí lára, tí wọ́n fi ń ju àwọn ọmọ ilẹ̀ àti olùgbẹ́lú ilẹ̀ sínú ìgbèkùn, tí wọ́n fi gbé ilẹ̀ yìí dè, iná, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin daddy mi àti mummy mi, ẹ jọ̀ọ́ ẹ sọ̀rọ̀. Iná, iná Ẹ̀mí Mímọ́ àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yẹ kánlẹ̀, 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 ó yẹ kánlẹ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ wí pé ọ̀rọ̀ gbólóhùn àtọdúnmọ́dún, ẹ wí bẹ́ẹ̀, tó sì ń ṣòro síbẹ̀ lórí ilẹ̀ yìí, lórí olùgbénú ilẹ̀ yìí, àní lórí ọmọ ológo ilẹ̀ yìí. Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè, ẹ wí pé ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ o, ká kúrò lórí mi. Ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ mi o, ó yá gbé mi lórí mi. Ó yá àdúrà. Ẹ̀mí Mímọ́, ní àṣálẹ́ ni mo wí pé gbólóhùn àtọdúnmọ́dún tó sì ń ṣòro síbẹ̀ lórí ilẹ̀ yìí, ọ̀rọ̀ àtọdúnmọ́dún tó sì ń ṣiṣẹ́ ibi lórí ilẹ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ náà, ó yá.
Olúwa wa. Ẹ jẹ́ yára ti àwọn irúgbìn yẹn jáde. Ẹ jẹ́ yára ti àwọn irúgbìn yẹn jáde. Orin yẹn wípé irúgbìn oṣó jáde kúrò lára mi. Irúgbìn àjẹ́ ó jáde kúrò lára mi. Lórúkọ Jésù, ó jáde kúrò lára mi. Jáde, jáde kúrò.
Irúgbìn oṣó jáde kúrò lára.
Ẹ sọ̀rọ̀, ẹ máa lé jáde.
Irúgbìn àjẹ́ jáde kúrò lára mi. Lórúkọ Jésù, ó jáde kúrò lára mi. Jáde, jáde kúrò.
Irúgbìn oṣó jáde kúrò lára mi. Irúgbìn àjẹ́ ó jáde kúrò láyé mi. Lórúkọ Jésù, ó jáde kúrò lára mi. Jáde, jáde kúrò.
Irúgbìn oṣó jáde kúrò lára mi. Irúgbìn àjẹ́ jáde kúrò lára mi. Lórúkọ Jésù, ó jáde kúrò lára mi. Jáde, jáde kúrò.
Ó kẹ́kọ̀ọ́. Irúgbìn oṣó jáde kúrò lára mi. Irúgbìn àjẹ́ ó jáde kúrò lára mi. Lórúkọ Jésù, ó jáde kúrò lára mi. Jáde, jáde kúrò.
Irúgbìn oṣó jáde kúrò.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Irúgbìn àjẹ́ jáde kúrò lára mi. Lórúkọ Jésù, ó jáde kúrò lára mi. Jáde, jáde.
Ọwọ́ yín dà. Jáde, jáde kúrò. Ẹ tẹnu mọ́. Ẹ sọ̀rọ̀ sókè dáadáa. Ó yá, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Jáde, jáde kúrò. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè, gbogbo àyànfẹ́ tó ń bẹ nínú ilé. Ẹ wí pé irúgbìn àgbà. Ah, mo gbà pé ẹgbọ́n tí mo wí. Ẹ wí pé irúgbìn àgbà. Irúgbìn ayé tó ń bẹ nínú àgọ́ ara mi. Ẹ wà gbọ́wọ́ méjèèjì òkè dáadáa, ẹ pariwo lórúkọ Jésù Kristi olùgbàlà. Ó yá, báná jáde kúrò lára mi. Ó yá, àdúrà. Ẹ̀mí mímọ́, irúgbìn àgbà, irúgbìn òkùnkùn, irúgbìn ayé gbogbo tó ń bẹ ní ara mi, lórúkọ Jésù Kristi olùgbàlà, bá iná jáde, bá iná jáde kúrò lára mi, bá iná jáde, bá iná jáde, bá iná jáde, bá iná jáde, ó yá, bá iná jáde ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo ti sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé àgọ́ ara wa, ó ní tẹ́ḿpìlì Ọlọ́run ni. Ẹ máa gbọ́, kò dáwọ́ dúró mẹ́yẹn. Ó ní gbogbo tó bá lóun ó ba tẹ́ḿpìlì jẹ́, ó ní ní a ó parun. Ó tún débì kan wípé ó ní nítorí ilẹ̀ gbígbẹ ní ibùdó àwọn ọlọ̀tẹ̀. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ pariwo, ẹ wí pé gbogbo irúgbìn àgbà. Oh God! Ẹ wí pé gbogbo irúgbìn àgbà. Ẹ gbọ́wọ́ sókè dáadáa. Gbogbo irúgbìn ayé tí wọ́n ti rán sínú ayé mi, ẹ wí pé ó tọ́ sí ìparun. Torí náà, bá iná jáde kúrò ní àgọ́ ara mi. Ó yá, àdúrà. Ẹ̀mí mímọ́, gbogbo irúgbìn àgbà, gbogbo irúgbìn ayé, gbogbo irúgbìn òkùnkùn tó ń bẹ ní àgọ́ ara àwọn àyànfẹ́ wọ̀nyí, ó tọ́ sí ìparun lórúkọ Jésù Kristi olùgbàlà. Bá iná jáde, bá iná jáde, bá iná jáde, bá iná jáde, ó yá, bá iná jáde ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbọ́ ohun tí Ẹ̀mí Mímọ́ wí fún mi. Ẹ gbé ọwọ́ ọ̀tún yín, ẹ gbé sórí yín. Ẹ wí pé ọwọ́ tó tà mí fún ìyà, ó tọ́ sí ìdálẹ́bi. Ẹ wá gbé ọwọ́ yẹn sókè padà. Ẹ wí pé gbogbo ọwọ́ tó tà mí fún ìyà, Olúwa dá wọn lẹ́bi ní àṣálẹ́ yìí. Mo fẹ́ gba òmìnira. Ẹ káwọ́ lẹ̀ sàmà. Ó tí Olúwa sọ fún mi nìyẹn.
Àwọn tí ó ń jẹ ẹnìyẹn níyà nínú ilé ní ẹ ti lọ fà fún ẹnìyẹn fún wọn. Wọ́n ní ẹ bá wa tọ́jú, ẹ bá wa fìyà jẹ kó má bàa rí ọwọ́ wa nínú ìrìn àjò rẹ̀. Ẹ pé ọwọ́ yín wá jẹ́ ìjókè, àdúrà yẹn lẹ fẹ́ gbà.